Ṣẹlẹ̀? Ṣé kìí ṣe wípé àwọn army general wa pẹ̀lú ìjọba Nàìjíríà, wọ́n mú gbogbo àwa Nigeria citizen, wọ́n mú wa ṣeré? Torí nǹkan tí kìíní ìfẹ́ máa jọ lójú mi lélẹ́yìí o. Ah, ah, ẹ wà àtìgbà tó ti kó àwọn ọmọ lọ lọ́yọ̀ọ́ títí dìsín, kò sẹ́jẹ̀, kò sómira, kò sí traces pé wọ́n máa release wọn. Ọ̀ọ̀, ẹ wá gbọ́ nǹkan tí army general wa tí wọ́n sọ pẹ̀lú ìjọba bàbá Tinubu. The Minister of Defense, Christopher Musa, says terrorism has drastically reduced across Nigeria as he scored the country's security efforts between 65 and 70%. Huh? Àbírọ́ làwọn ará Nàìjíríà ń pa ni? Láíláí, wọn ò parọ́. Ṣé èyí tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́, ṣé rọ́ ni? Okay. He said that while acts of terrorism and kidnapping still occur, the situation has improved significantly compared to previous years. Hey, àti wọ́gà. He said, "Yes, I'll give ourselves 65 to 70% score. No nation is totally free from crime and criminality, but the level of terrorism across this country has actually drastically reduced." It tells you that there is something wrong with the family, and we need to also look inward to see how we can now develop those aspects again. Like the issue of education, people need to understand that to make money, work very hard. Don't look for shortcuts. Most of these people taking part in those kidnapping and all these things are looking for shortcuts. And again, you can't rule out politics because most of these people they are kidnapping are people that don't have anything to offer. And you are asking for 1 billion naira, knowing that the individual you are kidnapping cannot offer. So what are you doing? Who are you expecting to pay that money? Ah, God, kò ní dáfẹ́jọ́ òfò. So nínú gbogbo bó ṣe ń pa àwọn èèyàn tí terrorist ti hijack Nàìjíríà mọ́ ìjọba bàbá Tinubu lọ́wọ́ nísìn, Army general ní ọ̀rọ̀ kidnapping àti terrorism ó ti reduce drastically up to 70%. Yet àwọn tí wọ́n kó lọ́yọ̀ọ́, wọ́n gé orí ojú gbogbo wa ni wọ́n ṣe bẹ́ orí Mr. Oyedokun, wọ́n sì rọra gbé orí ẹ̀ sílẹ̀gbẹ̀ẹ́ báyìí, ọrùn ẹ̀ ń mí báyìí. A dẹ̀ rí fídíò ibi tí wọ́n ti ń yọ́ rọ́bà sí àwọn ọmọ yẹn lára àti àìmọye tí wọ́n yìí kidnap tán wà nínú den wọn lọ́wọ́lọ́wọ́. Yet àwọn tí ìwọ àtèmi as a citizen tá a rí láìlé, tá a fẹ̀yìntì, tá a gbọ́kànlé wípé wọ́n wà ń bẹ̀ fún wa láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ètò ààbò tó péye àti ìjọba Nàìjíríà, wọ́n wá fi yé ìwọ àtèmi wípé kò sí nǹkan tó ń jẹ́ terrorism nínú Nàìjíríà, ó ti fẹ́ tán pátápátá. Ṣé wá rí nǹkan tẹ́mi ń rí? Ó dẹ̀ pé ẹ rí o. Ó dẹ̀ pé ibi tí ọ̀rọ̀ yìí máa end sí, nígbà tó bá dójú ẹ̀ gangan, kò ní sí anybody tó máa pé government, state government máa wà useless, federal máa wà useless, wọn ò ní lè control anybody because ẹni orí yóò di ilé oníkálukú á lọ wọ́pàá àtọ̀pátápá kùkù àti original èké anybody bá rí láti fi lè protect ara ẹ̀, because ìtí ọ̀rọ̀ yìí bá ń jáde lẹ́nu army general àtijọba Nàìjíríà, then you can already know that we are in for it already. Ẹni bá bá pa wọ́n padànù nìyẹn. Ìwọ ni kò má wàá fi rẹ̀ sílẹ̀ kó jẹ́ kó pa ẹ́. Ó jẹ́ tẹ̀lé mi wá gbọ́rọ̀ yìí nínú fídíò yìí.
Hello, this is Bright Seer here. Spirit of God revealed to me where the spirit of the land of Yoruba is crying, is asking, where are the custodians of the sacred mountains in Oyo State, Kwara, Osun State? Where are the keepers of the sacred stones? Where are the keepers of the sacred trees in the forest? That they have left their consecration. That is what made the strange woman children to come with their silver charm to come and invade the sacred Oyo forest, to take the children of the land and even drop their blood. The spirit is saying that they should go back to the old consecration. That because the children of the strange woman are just starting. The keepers of the sacred trees in Yoruba land, the sacred landmark, They should go back, reconsecrate themselves and reclaim their land, or else it will not be good. May God help us in Jesus' name. Amen.
Please, I am here again to beg the government, President Tinubu and the governor of Oyo State, Engineer Seyi Makinde, to please help us and dialogue with these people. They should not use force. The force that they used yesterday has cost us so much. It has added to our problems. In fact, some one of us has been picked that they are going to kill him because government tried to help us by force. We want you to call them and dialogue with them so that our lives will be saved. We will not be killed.
Ẹ wo, ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ lára ìran Iran. Ẹ wo bí ẹ ṣe ń bá Amẹ́ríkà fà. Ìran Yorùbá, ọjọ́ wo la tó fẹ́ lajú táwa náà fight láti protect ìran wa? Ọ̀tọ̀ la yẹ ẹ̀sìn, ọ̀tọ̀ la yẹ ìran. Yorùbá lèmi tí mo dẹ̀ wà proud of it. Christian ní Yorùbá, nǹkan kan náà jọ ni wá. Traditionalist Yorùbá, nǹkan kan náà jọ ni wá. Àjọ pawọ́pọ̀, àjọ protect ìlú wa ni, torí tógun bá dé, yóò dé level kan tí mùsùlùmí náà tí ó sọ fẹ́mi pé mi ò sára wọn. Àwa làwa tí wọn bá fẹ́ ṣe meeting ẹ̀sìn Islam gan ní Nàìjíríà yìí, àwọn ò ti plan bó o ní meeting táwọn ọ̀sẹ̀ yóò ti fẹ́ fún àwọn òǹkàlùkù ló ní ilẹ̀ rẹ̀. If the die is casted, tí wàhálà bá dé, ìran Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá ni màá wà. Islam mi ò gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ mi, ìran mi ò sì gbọ́dọ̀ bàjẹ́. Méjèèjì ni mo gbọ́dọ̀ kó pọ̀.
Fún gbogbo ọmọ káàárọ̀ oòjíire, ilẹ̀ káàárọ̀ ilẹ̀ Yorùbá, ǹjẹ́ àlàyé tí Akéwùgbà Gold àti the other sister yẹn tí wọ́n sọ, ǹjẹ́ ó yí ọ̀pọ̀lọpọ̀ wa báyìí? Ẹ jẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ sister wa yẹn. Ó ní seer lòun, aríran ẹ̀mí mímí ìwà mọ ẹ̀mí tó ń bá rìn, ṣùgbọ́n ó ní seer lòun. Ṣùgbọ́n tá a bá listen sí ọ̀rọ̀ ẹnu ẹ̀, ó ní ní Ọ̀yọ́ State wípé wọ́n ti fi ààyè gba ẹ̀mí àjèjì, ó ti take over. Wọ́n ní láti go back to their normal route. Nǹkan tó ń sọ nìyẹn o. Ó ní ẹ ti gbàbọ̀dè fún root yín. Ṣé Ọ̀yọ́ nìkan wá níbẹ̀ àbí the rest of Yorùbá land, the whole of káàárọ̀ ajíire Yorùbá land? Òun ni a ti gbàbọ̀dè, a ti gbàbọ̀dè, a ti fún àwọn onílẹ̀ ní wọ́n jẹun tí wọ́n kì í jẹ, àti kì í bọ̀ wọ́n lẹ́nu, a ti forcefully tí nǹkan tí wọ́n kì í mu, a ti fún wọn mu gbogbo nǹkan tí ń lọ lódìlódì. Yet alájú kalẹ̀ bẹ́ẹ̀ ni wípé everything is normal. Kò normal rárá. Àwa ní ẹ̀yà tí àwọn gbogbo ẹ̀yà tó kù nínú Nàìjíríà tí wọ́n rí bí ẹ̀yà tó ṣe jìjìjì physically, emotionally, spiritually, don't near them. Ṣùgbọ́n ṣé àṣírí ilẹ̀ Yorùbá ò ti fẹ́ máa tú báyìí? Ṣé àti fẹ́ máa dẹni yẹpẹrẹ báyìí? Ó mà ti lé ní 2 weeks tó mà ti kó àwọn people yìí lọ. Ẹ ti rí fídíò tí màmá yẹn, principal yẹn, tó tún ti ń rawọ́ ẹ̀bẹ̀, tí wọ́n sọ wípé kí ni wọ́n ní kí wọ́n jọ kí ìjọba ó dẹ̀ pé ìjọba fẹ́ forcefully, wọ́n fẹ́ lọ bá wọn bẹ̀. Wọ́n tún ní kí ìjọba má forcefully wá kó wọn. Wọ́n nítorí wọ́n try láti make attempt láti wá kó wọn forcefully láì fún wọn ní nǹkan tó fẹ́. Wọ́n ní wọ́n ti mú kan lára wọn báyìí pé torí wọ́n try láti force àwọn yẹn, wọ́n máa ní láti lọ pa ẹni yẹn. Wọ́n lójú kan náà ni wọ́n kó wọn sí. Wàá lè rí lórí ọ̀rá kan tí wọ́n kọ̀ ta sílẹ̀, tó tẹ́ sílẹ̀, tí wọ́n kó àwọn ọmọ yẹn síbẹ̀ àtàwọn woman yẹn. Ìwọ lọ, nínú òjò, nínú òrùn, nínú gbogbo ẹ̀, nínú igbó kìjikìji, ọmọ 3 years wà bẹ́ẹ̀, ọmọ 4 years, 7 years. Yet ìjọba Nàìjíríà sọ fún ìwọ àti èmi wípé kidnapping àti terrorism ó ti reduce, ó ti wọ 70%. Nǹkan ti ṣe wá. Tá a bá tún wá tẹ̀síwájú lórí àlàyé Akéwùgbà Gold, ṣé ọ̀rọ̀ yẹn ò kò make sense? Ó mú yes. Ọ̀rọ̀ Akéwùgbà Gold tó sọ níbẹ̀ yẹn, ó mú yes. Ẹ jẹ́ kí gbogbo ọmọ káàárọ̀ original ká lọ pè pàdé àpérò. Ariwo tá a ti ń pa láti yọ ọdún yìí tí kò yé eyín, òun náà l'Akéwùgbà Gold nísìnyí náà ti wá rí wípé ọ̀ràn ti dé. Bàbá gan ti wá gbà lẹ́nu, wọ́n ti sọ́dọ̀rin wípé ẹ̀sìn ọ̀tọ̀, ìjẹ́ ẹlẹ́sìn ọ̀tọ̀, protect tribe ẹ, another thing. Kó tó mọ ẹ̀sìn, ó ti mọ tribe ẹ, ó ti mọ ilẹ̀ ẹ̀. Kò bẹ̀ ní bọ̀lá gbogbo yín tẹ̀dẹ̀ sásá bẹ́ẹ̀ ẹ̀sìn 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 Bẹ́ẹ̀ bá wù ká ẹ ṣẹ̀sìn tó ká ẹ gbé sórí tó ká ẹ torí ẹ̀ hate ìran yín àtàwọn èèyàn yín, kò bẹ̀ ní bọ̀lá tí Saudi Arabia ń bọ̀ wá kà yín mọ́ wọn gẹ́gẹ́ bí citizen wọn. Citizen ilẹ̀ Yorùbá ni yín, ẹ protect ibẹ̀ ká ẹ tó kán tó sọ yín di èlé fisi ènì ní Èkìtì máa ń pè é. Wọ́n á sọ ẹ̀yà Yorùbá. Mo ti sọ kínní rí some years back pé tá a bá continue the way tá a ṣe ń ṣe sìn, àfàìmọ̀ kí ìran ọmọ Yorùbá ká má padà di ènì, ìyẹn fi sí. Tó o bá lọ ra nǹkan lọ́jà, bóyá bíi gàrí, bí nǹkan kan, wàá máa gbọ́ṣẹ́ ní fi sí ni fi sí ènì, tó já sí wípé tó bá tá ẹ bá lajú kalẹ̀ tá lọ sásá bẹ́ẹ̀ sìn, ẹ̀sìn èwo gan-an ló wá gbé Yorùbá land nísìn? Ó ti ilẹ̀ Yorùbá ti ń pò yìí báyìí sìn. Ṣé ẹ̀sìn Kìrìsìtẹ́nì òun gan ló wá lòun ló ń gbà wá là lọ́wọ́lọ́wọ́lọ́wọ́? Ṣé ẹ̀sìn Mùsùlùmí òun ló ń là wá lọ́wọ́lọ́wọ́ ni? Ṣé ẹ̀sìn ìṣẹ̀ṣe gangan òun ló ń gbà wá nísìn? Torí àti ìṣẹ̀ṣe àti gbogbo ẹ̀sìn, àṣírí ti tú o. Ẹ̀jẹ̀ àsòtọ́ síbi tọ́rọ̀ wà. Àṣírí ti tú, àṣírí ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ti tú. Èmi ò sọ pé kò sí ìkọ̀ ìṣẹ̀ṣe, ṣùgbọ́n níbi tá a bá dé yìí, everybody ti doubt ìṣẹ̀ṣe tá à ń tẹnu mọ́ gan. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ṣé kò sí oyin ni? Ṣe bẹ́ẹ̀ níṣẹ́ oyin wà tó máa ń ran níṣẹ́? Ẹ lè rán oyin lọ síbi tí wọ́n wà kó ta wọ́n pa, kí everybody fọ́ dànù, kí àwọn principal kí wọ́n lè mọ̀nà tá kó àwọn ọmọ gbà tá fi já sílùú. Ẹ lè rán àrá síbẹ̀, kò sí nǹkan kan, kò sí àfọ̀ṣẹ. Irú Olúgbòhùn tá ẹ gbé jáde fún mi, ibà Olúgbòhùn tá ẹ gbé jáde fún mi lọ́dún yẹn, ẹjọ́ ibo lolúgbòhùn yẹn wà? Olúgbòhùn yẹn, mi ìrírú ìwo tó tó yẹn rí láyé mi, tẹ́ ẹ fi abẹ́rẹ́ sáàárín ẹ̀ àtò aṣọ pupa. Òkè ibà tíyẹn ò bá ṣe é ṣe, tí ò bá gbóná mọ́, tó ti weak, ẹjọ́ àwọn big mummy nǹkan, àwọn arógbáṣọ má balẹ̀ tán fi 200 yard tí wọ́n fi ń rán kíní miniskirt, àwọn big mummy of the night tẹ́ ẹ gbé jáde, àwọn mọ̀mọ́ bọ́sẹ̀ ẹ, àwọn àjẹ five, ẹjọ́ ṣé ojú wọn àjẹ five? Ẹjọ́ ṣé ẹ gbọ́ wípé wọ́n kó àwọn ọmọ lọ ní Ọ̀yọ́ State? Ibo lẹ wà? So ẹ lè disappear? Ṣe bẹ́ẹ̀ ẹ máa kàn déédéé wá láti Nàìjíríà, á kàn déédéé rí yín lójú oorun bí àárín yín bí ẹ gbanú ògiri dénú ògiri, ẹ nídìí ọ̀nà. Ẹ jọ ṣe wá fẹ́ sọ wípé ojú tẹ́ fi ń rí wa, tẹ́ wà láfíríkà, tẹ́ fi ń dààmú wa l'abroad bí, ẹ rí ibi tí àwọn ọmọ yẹn wà nùgbó? Ṣe ti rí pé ìṣẹ̀ṣe náà ó ti lulẹ̀? Ó ṣe kí nínú ilẹ̀, ṣé religion ti padà lulẹ̀ ńlẹ̀ Yorùbá? Ojú gbogbo wa ti bó ọ̀ọ́bì ẹ̀yìn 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 ẹ̀yìn. Ibẹ̀ ni kọ́kọ́ là lọ tún tẹ̀lé mi wá gbọ́.
So these are the three foremost, most influential nationalists of Nigeria. You see, their political drive actually projects the political landscape of what we now have in modern day Nigeria politics. You see, the onus is that they allow the tragedy of ethnicity to divide and destroy the country. At my far left here, we have Obafemi Awolowo, which is popularly known as the Premier of the Western Region of Nigeria. And I would like to correct that statement. Let it be the Premier of the Southwestern Region of Nigeria. And at my far right here, we have Nnamdi Azikiwe, which I will also like to put this way, the Premier of the Southeastern Region of Nigeria. As we can see, we have two major nationalists governing the affairs of the southern part of Nigeria. Contrary wise to northern region of Nigeria, where only one person emerged as the leader governing the affairs of the northern region of Nigeria. That is the man at the middle, Sir Ahmadu Bello. You see, we're supposed to have at least two nationalists to oversee the affairs of the northern part of Nigeria, but it has always been the interest or in the interest of the caliphate that only one person should be projected to oversee the affairs of the entire region of the northern part of Nigeria. So these three leaders here, among them, one is very educated, one very innovative, one is either educated nor innovative, but religious, very religious. And they all have their intentions for a greater Nigeria. Two share the same intention, while one has his own intention differently for Nigeria. As we can see today, the one that is educated among these leaders here consequentially share the same belief system for his subjects, and he tends to project the same for all of them. That is why we can see that his people carry the emblem and radiance of solid education. They have avidity for quality education. We can see the effect in their region. We can see the advantage in their social life. You can see their region being developed with schools, science, and technology. So also, the one that is innovative among these leaders, is being driven by entrepreneurship capitalism, and he is very successful in his venture capitalism endeavor more than the rest of them.
You can see that in his social environment being driven or exhibiting massive economic activity. Now, the last one among them that is very religious, is not educated, it does not fancy innovation. That one crave for more power, and his intention is to govern the two that are educated and that are innovative. You see, he's not only religious, but very brutal in his ambition, weaponizing religion into his political space, inculcating the same belief system into his subjects. Their mindset is craving for power at the expense of other people's blood. And his sole goal, his intention, is to make the educated one and the innovative one his subjects. He wants to rule over them. So the best way to go about it for him is to sow a seed of discord between the educated one and that innovative one. And that seed of discord is working. I don't want to go more than this. Cheers.
Ẹni tí fídíò yìí, analysis brother wa yìí bá yé, á mọ̀ wípé the only solution to the problem facing Nigeria is ká pín sẹ́ẹ̀. Tá a bá ń sọ tí somebody like tí bá sọ wípé ká pín, mi ò mean ọ̀tá fún anybody, mi ò mean ọ̀tá fún Yíbò, mi ò mean ọ̀tá fún northerner. At least àlàáfíà àti ẹ̀ kọ́kọ́ wáyé, á tó northerner lọ́wọ́, á tó southerner lọ́wọ́, Yorùbá, á tó àwọn ọmọ Yíbò, oníkálukú àtẹ gbogbo hìhìhì gbígbóná lálálá á kọ́kọ́ wálẹ̀ hìhì. Tó bá wá jókòó further, tó listen sí analysis brother, ẹ wo orísun mẹ́ta Nàìjíríà tán sọdẹ yọkan. Ṣé ẹ ti rí wípé country mẹ́ta ṣangiliti yàtọ̀ fún àwọn country tó tún máa máa ṣẹ́ jáde lára àwọn country mẹ́tẹ̀ẹ̀ta yìí? Ṣé ẹ ti rí pé country mẹ́ta ni wọ́n force together forcefully? Kò dẹ̀ sí kankan nínú mẹ́tẹ̀ẹ̀ta ò gbára wọn. Òdì ni ó ní wá lára. Àbó ò máa understand the analysis brother wa yẹn ni. Bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Àsìkò ẹ lẹ́ni eléni kọ́. Àwọn wo ni wọ́n pa Nàìjíríà silently nínú oúnjẹ, fake food? Àwọn ọmọ Yíbò. Anything tó bá máa fi make owó ni wọn ò rán yẹ èèyàn, kò kàn wọ́n. Ẹ̀yà wọn, bàbá wọn, ọmọ wọn, kò kàn wọ́n. Tó bá wo Nàìjíríà lẹ́ni, wàá rí pé àrùn liver problem àti kidney o àti lungs, gbogbo ẹ̀ ó rámpà bàjẹ́. Cancer, cancer of the lung, cancer of the breast, cancer of the womb, cancer of this, cancer of that. Kí ló ń fà á? Lóòótọ́ egbògi olóró pọ̀, àwọn ọmọ ti ya wèrè lọ́ra bídún, ṣùgbọ́n èyí táwọn ọmọ Yíbò ń kópa nínú ẹ̀, òun ló ń lọ lọ́ọ̀kan yẹn. Àwọn náà máa ṣe. Kò sí drinks láyé tó wà nínú Nàìjíríà, kò sí drinks tí wọ́n create nínú ayé tí ò sí nínú Nàìjíríà tí àwọn ọmọ Yíbò ṣe fake. Ṣebí gbogbo ẹ̀ láti jọ rí. Ọmọ Yorùbá mélòó lórí látijọ́ tó ti ń arrest gbogbo àwọn tó ń ṣe fake drink ní Nàìjíríà? Ọmọ Yorùbá mélòó lórí mbẹ? Kìkìdá Yíbò ní. Haúsá mélòó, àwọn northerner mélòó ló ti rí mbẹ? Ọmọ Yíbò ní. Fake food débi wípé wọ́n ń ṣe fake oúnjẹ ọmọ, baby milk food, baby powder milk yẹn, wọ́n ń ṣe fake ẹ̀. Kò wá sí irú, kò sí nǹkan tán kì í ṣe fake, you know now. Wọ́n tún wá ṣe paríparí ẹ̀, wọ́n pa wá silently níṣẹ́. Wọ́n tún wá lọ síbi drug kẹ́ lè mọ̀ wọ́n irú ìṣẹ̀dá tí wọ́n jẹ́. Àwọn tí Àsìkúwé nìyẹn o. Ibi oògùn, drug, expired drug tó ti expire ní country bòmíì, wọ́n á ṣíwọ́ container, wọ́n á gbé wá, wọ́n á rí package ẹ̀. Àwọn fúnra lára wọn, wọ́n á tún mú oríṣiríṣi, wọ́n á bẹ̀rẹ̀ sí ní produce paracetamol. Kò sí irú pain reliever bí any kind of syrup tí wọ́n kì í produce tí ò dẹ̀ wà okay. Ṣe ti rí ibi tá a bára wa? Táwọn èèyàn bá wá sọnù Nàìjíríà, wàá máa gbé àwọn ọmọ Yíbò. Tó bá ti di bí ọ̀rọ̀ economic Nàìjíríà, àwọn náà ní ẹgbẹ́nu òṣì lọ. Àwọn èèyàn pa wá silently, ẹ̀ náwọn ní kan give economically. Kí ló dé wátà kí ló ṣe wátà kí ń rójú tu ọ̀rọ̀ ń gbogbo gbà? Tá a bá kúrò bẹ́ẹ̀, ká lọ sí àwọn jẹjẹjẹ North. Àwọn yẹn ò kàwé rárá rárá, wọn ò dẹ̀ good nínú education, wọn ò good nínú business. Ẹ̀rọ pé ká máa ṣe business, máa wọ́wọ́ kiri, kò kàn wọ́n. They are lazy bone. Education, Western education is haram sọ́dọ̀ wọn. Religion òun ni wọ́n believe in. Ẹjọ́ kí náà fẹ́ pa gbogbo Nàìjíríà lẹ́ni? Religion. Are the northerners productive? No. Who are the most laziest tribe in Nigeria? The northern part of Nigeria. Wọ́n lazy kú. Gbogbo oúnjẹ tó ń pariwo wọ́n gbé wá láti north, àwọn kọ́ o, àwọn Benue yẹn ni o. Àwọn ni wọ́n ṣe o, kì í ṣe àwọn aránràn wọ̀nyí o. Religion ni wọ́n gbé wá fún yín. Religion lẹ fi báyé Nàìjíríà jẹ́. They don't believe in anything positive nínú ayé. Kí ayé kó dàbí òdì òdì àdá, Kí wọ́n máa hùwà bí ẹranko, all in the name of religion. Òun nǹkan tí wọ́n yàn láàyò nìyẹn. Yorùbá wá ń kọ́ ẹ pẹ̀lẹ́, àǹlẹ́ káàkùn ó ọ education. À ń ka ṣí ọ̀nà òwe. Àìmọye àwọn òbí wa láyé ìgbà yẹn tí wọ́n lọ sí school, nǹkan tó bá máa gbà náà máa fi fún ni. Àwọn òbí yẹn máa sọ wípé àwọn ò lọ sí school, ọmọ tí wọn ò gbúdọ̀ ṣe akóbàtà fẹ́gbẹ́ fẹ́gbẹ́ fẹ́gbẹ́. Àìmọye àwọn òbí ni wọ́n máa ṣẹ́ gìtà, oríṣiríṣi iṣẹ́ ṣapọ̀mìtà, kò síṣẹ́ tí wọn kì í ṣe. Ẹlòmíì á ṣiṣẹ́ aṣẹ́wó, á fi bo àfòkùnkùn bójú pé kọ́mọ òun lè ní education, kí ó lè ṣe kí ni, kóun náà lè bẹ́gbẹ́ pé kó má dẹni tó ń ṣe akóbàtà fún ẹgbẹ́ ẹ̀ níbi tẹ́gbẹ́ ẹ̀ bá ti ń sọ̀rọ̀ nípa education lọ́la. We believe so much in white collar job. When you are talking about white collar job, give it to the káàárọ̀ oòjíire Yorùbás. Àwa like iṣẹ́ offices, office, iṣẹ́ pen and paper. Yes. Ṣùgbọ́n ṣé mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ gbogbo oríṣiríṣi anything that related to education tó jẹ́ pé òun ló máa fi build, bíi laptop, bíi everything, gbogbo ẹ̀, health wise àti gbogbo ẹ̀, gbogbo ẹ̀ lọ́mọ Yorùbá kó pé tí ò kù kankan. Báwo la ṣe wá ṣe tó ṣe jẹ́ pé ẹ àwọn tó wá jẹ́ pé religion nìkan ní nǹkan tó nínú gbogbo nǹkan ilé ayé tó move country forward, the only thing tó believe in is religion, tó ṣe wá jẹ́ àwọn yẹn nìkan ni wọ́n wá conquer àwọn méjèèjì tó kù? Báwo lẹ ṣe ṣe? Kí ló ṣẹlẹ̀? Báwo la ṣe débi tá a dé? Wàá gbọ́ òkè tó lọ sí next video. Rántí o, ò bá jẹ́ Kristẹni, kó jó níṣẹ̀ṣe, kó jẹ́ mùsùlùmí, ẹ̀sìn èké tó bá wù kó sìn, o sì jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ ká protect ilẹ̀ Yorùbá. Torí bí mo ṣe ń wo kinní like play like play, bí gbogbo wa ṣe jọ ń wò, bá ṣe máa máa rojọ́ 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 rìn yẹn, tí kinní yẹn dẹ̀ máa ṣe mọ́ wa lára. Ṣé ẹ̀ dẹ̀ rí pé Fúlàní ti ń conquer ilẹ̀ Yorùbá báyìí? Ṣé ẹ̀ rí wípé àwọn Fúlàní ti ń conquer wa nílẹ̀ Yorùbá pẹ̀lú àwọn alábọ̀dé ẹ̀sìn ní àárín wa? Ṣé ẹ rí pọ́n ti dojú ilẹ̀ Yorùbá rú báyìí? Ẹ tí mọ̀ pé nǹkan ti ṣe wá, wọ́n ti jẹ wá wọnú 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 wọnú, wọ́n ti wá táṣìírí wa síta sìn. Kò sí iyì kankan mọ́ fún ìran Yorùbá nù Nàìjíríà. Yẹ̀yẹ́ ti dé, torí àwa nìkan ló kù tí wọ́n rí i rò wípé wọ́n tí sí finish wa. Ṣé wá rí àsìkò tá a wà, wọ́n ti over sí finish wa. Kò sí respect kan mọ́ látijọ́ tán ti kó àwọn ọmọ yẹn lọ títí dìsín, tí ò tí ì sí solution, tó jẹ́ pé rádaràda everybody yín ẹ̀ ń lọ síbi iṣẹ́ òòjọ́ yín. Àwọn àgbààgbà wọ́n ń sùn, wọ́n ń jó, wọ́n ń ṣe party fún ìyàwó, wọ́n ń kọ́mọ, wọ́n ń ṣe birthday, wọ́n ń lọ ojúde ọba, wọ́n ń ṣe oríṣiríṣi. Mí ní kẹ́ má ṣe o, ṣùgbọ́n àwárí àwọn àgbààgbà kí wọ́n rí pé wọ́n ṣe meeting pàjáwìrì, gbogbo ẹ̀ wá dojúrú. Wọ́n wá pass silent message sí ìwọ àtẹ̀mí tájọ́ ọmọ káàárọ̀ oòjíire Yorùbá wípé ẹni ikú bá ti kàn kó kàn ní o, lọ fọwọ́ ara ẹ̀ túwọ́ ara ẹ̀ ṣe. Òun ló kù tí àwọn àgbààgbà ń sọ fún àbó òrí pọ́n dákẹ́ ni. Ṣùgbọ́n kankan lẹ́nu wọn tí kú bá ti kàn yóò kàn ẹ́ nìyẹn o. Kọ́lọ́n má jẹ́ kó kàn ẹ́, kó kàn èmi. Àwọn ti mọ solution sọ̀rọ̀ ayé ara wọn àtìyàwó wọn àtàwọn ọmọ wọn. Àbórí wọn kí wọ́n gbé kó gbọ́ pé wọ́n gbé olórí ọba, àbọ̀ ń gbé kábíyèsí ni, àbọ̀ gbọ́ pọ́n gbé lórí wọ́n gbọ́mọ ẹ̀, especially àwọn A-list. Orí bó ṣe ń rìn falala falala, over confidence dey worry them. Bóyá wọ́n ní meeting papọ̀ pẹ̀lú àwọn ṣe mọ̀ pé àwọn leaders, àwọn terrorist yìí ní northern part of Nigeria, majority wọn náà wà ní politics, majority wọn náà jẹ́ ọba. Gbogbo wọn náà jọ ń ṣe papọ̀ pẹ̀lú àwọn politician ilẹ̀ Yorùbá àtàwọn kábíyèsí wa. So there is possibility pé wọ́n á ti bá wọn sọ̀rọ̀ pé kán má gbé àwọn ọmọ wọn o, kán má fọwọ́ kan ti side títí wọn o, kán má gbé àwọn aráàlú. Ìjọ táwọn aráàlú bá ti ready láti sọ wípé ó tó gẹ́ àlùbàtà ìdarin, gbogbo wa, we know the right thing to do. À á jáde síta, bó jẹ́ ká rìn ìhòòhò èyíkéyìí, ká sọ di wèrè mọ́ wọn lọ́wọ́. Ibẹ̀ nìkan kọ́ là ń lọ, tó tẹ̀lé mi wá wo fídíò.
In a relentless crackdown on violent crime in the Ejigbo area of Lagos State, the Lagos State Police Command has dismantled a notorious kidnapping syndicate just hours before they could execute a planned abduction of a wealthy businessman. The operation, which led to an intense gun battle near the Jakande Estate gate in Ejigbo, successfully foiled what authorities described as a well-coordinated kidnapping mission. At exactly 9:30 p.m. on May 24th, police operatives acting on credible intelligence stormed the location after receiving information that a gang of heavily armed kidnappers had arrived in the area to abduct their targets. On sighting the operatives, the gang members opened fire, triggering a fierce exchange of gunfire. Following the tense gun duel, four members of the kidnapping gang were neutralized, while one suspect escaped from the scene with severe gunshot injuries.
The Commissioner of Police, Lagos State Command, CP Tijani Fatai, revealed that the mastermind behind the fraud operation, identified as Ifeanyi, popularly known as Ifeko, is based abroad and reportedly flew into Lagos specifically to coordinate the attack.
After their activities here, and they will travel back to abroad. And when they want to come and strike again, they come back to the country and strategize and at times strike and leave again. We got wind of this information and we were following up. The kidnapper doesn't live here, they live in the east. We are following them up from the eastern part of the country. Along the line, they now finalize their arrangement to come and strike in Lagos State. They came into with the intention of kidnapping a billionaire businessman who lives around the Festac. While on their way, they met their Waterloo, and four of them were neutralized.
Police operatives recovered one AK-47 rifle with two magazines and 25 rounds of live ammunition, as well as one SMG rifle with one magazine loaded with 12 rounds of live ammunition. Also recovered were one Toyota Sienna vehicle alongside keys to a Toyota Corolla and Lexus vehicles suspected to be linked to the operation or intended targets. During the exchange of gunfire, an inspector of police sustained a gunshot injury to his leg. He was immediately rushed to the hospital and is currently responding to treatment.
Ah, ah, ṣe rí i pé omi ti tẹ̀yìn wọ̀gbìn Yorùbá lẹ́nu, wọ́n ti sí finish wa àjámọ́ nǹkan kan mọ́. Ẹ̀sìn dé ará àdúgbò. Nígbà tọmọ Yíbò bá fi ọ̀dọ́ tiẹ̀ sílẹ̀ tó wá kidnap yín ní Lagos State, ah, nǹkan ti bá yín lẹ̀ kó tó ajíire. Ah, ṣé bẹ́ẹ̀ náà lẹ ti wá yẹpẹrẹ tó? Ṣé bẹ́ẹ̀ náà ni ẹ̀yà Yorùbá ti yẹpẹrẹ tó, ti di yẹ̀yẹ́ tó, tí ò tiẹ̀ wá sí nǹkan kan? Ẹ̀sìn rèé, ẹ̀sìn rèé, ará àdúgbò. Ìran ọmọ Yorùbá, ilẹ̀ Yorùbá máa ń ṣẹ̀sìn lọ́wọ́ nu Nàìjíríà. Àmàmọ́ àmà tí ń jíjó ẹ̀sìn káwo ẹ́ ẹ́ tó bá ní ọmọ Yíbò ó ń ṣe kidnapping, ọ̀pọ̀lọpọ̀ á máa sọ online. Àìmọye ọmọ Yorùbá gbẹ́ tẹ́ẹ́rẹ́ tẹ́mọ́ ìwà máa gbé dára, be careful. Ẹ jọ, ṣé ìjọba Lagos State kan ló gbé fídíò jáde? Wọ́n tún dárúkọ Ifeanyi. Mo rí ìmọ̀lẹ́rẹ́ kó ajáwé wo oróṣọ kéde máa wá wo. Ṣé mo wípé àwọn governor wọn, and there is a particular governor, Governor Soludo, tó ń sọ, was it not last year títí wọnú year yìí, wípé kidnapping tó wà rampant ní south eastern part of Nigeria, wípé àwọn ọmọ Yíbò gangan, àwọn ni wọ́n ń ṣiṣẹ́ yẹn? Gbogbo wa la jọ bú governor wípé irọ́ lẹ̀ pa, irọ́ ni, ẹ kò fẹ́ fi wọ́n ṣe scapegoat ní ọwọ́ ọmọ yín bá ti ba àwọn Fúlàní, ẹ fi wọ́n sílẹ̀, ẹ wá máa láwọn ọmọ Yíbò ni. Ní ilẹ̀ Yíbò fúnra lára wọn, ìkan lára àwọn governor ọmọ Yíbò nílẹ̀ Yíbò, ó dẹ̀ pé Soludo Anambra ni àbí Enugu, ó ní àwọn ọmọ Yíbò gangan gangan ni wọ́n kidnap jù. Tábà wa ń gbà tá gbogbo wa sọ wípé irọ́ ni. Èyí tó wá ṣẹlẹ̀ ní Lagos State ńkọ́? Wọ́n láwọn ọmọ Yíbò náà ni. Ó tán po. Tẹ́ bá wá rí wọn, ẹ wá fẹ́ sáré àsápajúdé, ẹ fẹ́ sáré kẹ̀kẹ́ kọlu mọ́tò, torí kò sí biggest car tẹ́ ẹ̀ ní rí nídìí wọn. Ẹ lọ wo gbogbo ilé wọn ní Lagos State or every part of Yorùbá land. Wọ́n ti fẹ́ ra gbogbo ilẹ̀ Yorùbá tán. Mansion ni wọ́n á ra family house ẹ. Wọ́n fẹ́ bó bá lọ fẹ́ ra ta family house ẹ ní bílíọ̀nù nísìnyìí, trillion, ọmọ Yíbò ready àti kó fún ẹ. Àwọn ibi tán ti ń rówó náà lélẹ́yìí: fake drug, fake food, fake drink, gbogbo everything. Wọn ò rán yàn, kò kàn wọ́n. Wọ́n ti yá mú iṣẹ́ kidnapping mọ́ kínní yẹn nìyẹn o, kọ́ ṣáà ti rówó ni. Tó bá wá rí wọn tó wá tó ń live lavishly, tó ń náwó bí akúra, wàá fẹ́ para ẹ kú. Wàá máa gbé ọmọ Yorùbá ọmọ business ṣe nígbà tí ò ṣe pé ọmọ Yorùbá lọ, ó lọ rob, ó wá kówó. Tó bá kidnap tó gba ransom, wọn á wá kó owó yẹn, wọn á lọ fi ra ọjà, wọn á wá kó wá sí ṣọ́ọ̀bù wọn. Ìwọ tó lọ yáwó gbọ́múlé láǹtà, ó lọ ra ọjà, wàá sanwó ṣọ́ọ̀bù, wàá fi gain sí, wàá ṣe turnover pé kó tún lè rèrè, àbí Wàá dá owó lówó padà. Ṣùgbọ́n ọmọ ó ti dandan kọjá ẹ̀wọ̀n díẹ̀. Ṣùgbọ́n ọmọ Yíbò tó jẹ́ pé ṣe lọ́ lọ ta fake drug, tó ṣe armed robbery, tí wọ́n ṣe kidnapping, tó ń gbowó tí wọ́n ò ṣe kankan, tọkàn déédéé rówó yẹn, tó wò pé kí náà fẹ́ fi ṣe, ó wá lọ ra bí ó lọ fi kó ọjà, ó wá kó síbi ṣọ́ọ̀bù lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù ẹ̀. Ìwọ wá ń ta tiẹ̀ ní ₦20, àwọn èèyàn wá ń wọbẹ̀, wọ́n ló wọ́n. Ọmọ Yíbò wá mú ṣọ́ọ̀bù ti ẹgbẹ́ títẹ̀, ó wá ń ta ní ₦7 àbí ₦10. Àwọn èèyàn ta ló máa rọ́ síbẹ̀? Ọ̀dọ̀ ọmọ Yíbò ní gbogbo wájọ máa rọ́ sí. Àwa máa bẹnu àtẹ́lu ọ̀rọ̀ ti Yorùbá, wàá máa gbọ́jà Yorùbá tí wọ́n jù gbogbo nǹkan tí wọ́n àtàpá ní. Ó yáwó ni, legit ni. Ọmọ Yíbò tó ń ta tiẹ̀ tó fi bà business Yorùbá jẹ́, bí wọ́n ṣe gba business lọ́wọ́ wa ni mò ń sọ fún yín yẹn o. Tó wá ta ní ₦10, ó mọ̀ wípé ó máa bà business tiẹ̀ jẹ́, ṣùgbọ́n ibo ló ti rówó? Ṣó lè sọ síta? Ṣọ́nà tó tọ́ ló ti rówó? Kó jọ máa jáwọ́ àtẹ̀mí níkùnjẹ. Ṣe rí ilé ayé? Ṣe é rí gbogbo ẹ̀yà tán kó papọ̀? Àní pínpín lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, pínpín lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Tó bá pín wa, ìgbẹ̀yìn ńlá tó máa nísinmi. Kò sí ọjọ́ tí Nàìjíríà ń bọ̀ wá dáa. Má bá wọn síbẹ̀ pé wọ́n ń gbàdúrà, ẹ máa rọ́jú, everything will be okay. Ó máa máa worst sí ni. You know why? Kò tribalism ò lè jẹ́ kí Nàìjíríà wà okay. Ó ti finish Nàìjíríà. Bọ́mọ Yíbò gan débẹ̀ lẹ́ni, ṣé northern àti Yorùbá wọ́n gbà á nígbà? Bí northern bá take over again, ṣọmọ Yíbò àti Yorùbá ṣé ànífà àáfà? Bí Yorùbá ṣe wà ń bẹ̀, ṣé Yíbò àti northern ṣé wọn ò máa fà? Kí ni Tinubu fẹ́ rí ṣe nọ̀rọ̀ tó wà lẹ̀? Gbogbo nǹkan tó yẹ kó ṣe, any head of state tó bá yẹ kó ṣe ní ìrọ̀wọ́ àti ní ìrọ̀rùn, tribalism, wọ́n á máa fa ọwọ́ ẹ̀ sẹ́yìn, wọ́n á máa fa ọwọ́ ẹ̀ sẹ́yìn. Bó bá ṣe ń ṣe, wọ́n á máa bàjẹ́ tẹ̀lé lẹ́yìn. At the end of it, barabarabaraba ṣe 8 years, á kó sì dànù kúrò ń bẹ̀. A tún máa expect pé another one, another one á tún take over. Ìyẹn náà á tún fẹ́ ṣe. Àwọn ẹ̀yà míì tó kù tí ò sí bẹ́ẹ̀, àwọn náà á máa fà á, wọ́n á máa fà á rabaraba. 8 years, òun náà kò tún ní rí nǹkan kan ṣe, á tún kúrò. The only solution òun ni ká pín. Bẹ́ẹ̀ bá lọ gbé ẹ̀mí mímọ́ wá kó wá ṣe kínní, kò lè rí iná àdàṣe. Ṣe rí pa ti jọ̀wọ́ one chance orí pínpín yẹn náà ṣì ni o. Ṣe rí ilé ayé wa báyìí? Ṣe ráyé wa? Ọmọ kóòtù ajíire ilẹ̀ Yorùbá, èwo lè wò, èwo lè wò? Àwọn tó kó lọ, ó máa sunkún. Wọ́n tún ra owó èbè pé kẹjọ ká má gbàgbé wọn síbẹ̀. Wọ́n believe ọlẹ́yàn tó wà lẹ́wọ̀n kò mọ tẹni tó ń ṣe òun, tó ń ṣe ti tòun. Àwọn ò mọ̀ pé gbogbo wa báyìí a ti pariwo pariwo, ìjọba ló kọ̀ tí yóò ṣe nǹkan tó yẹ kó ṣe o. Tó mo sọ yìí, mo dúró ná. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára kó owó èkókókó ó ní mò ń jẹ́. Má gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel, support my brand. Don't forget to drop your comment. Má sì gbàgbé láti bá mi share, bá mi share. God bless you as you do so. Ire o, káàbìtì.